Láàrin àwọn ènìyàn mi.
Kí wọ́n wà ní ṣọ̀kan láìṣẹ̀lẹ́yàmẹ̀yà.
Mo fẹ́ ìfẹ́ láàrin àwọn ènìyàn mi.
Kí wọ́n wà ní ṣọ̀kan láìṣẹ̀lẹ́yàmẹ̀yà.
Ta ni mo lè rán níṣẹ́ náà?
Lọ sáyé láti ròyìn ọ̀rọ̀ náà.
Ta ni mo lè rán níṣẹ́ náà?
Lọ sáyé láti ròyìn ọ̀rọ̀ náà.
Mo wà níbí yìí.
Rán mi, máa jíṣẹ́ náà.
Máa sọ fún gbogbo ayé.
Rán mi, máa jíṣẹ́ náà.
Má jẹ́ kí wọ́n mọ̀.
Rán mi, máa jíṣẹ́ náà.
Mo ṣe ìfẹ́ rẹ̀.
Rán mi, máa jíṣẹ́ náà.
N ó fi sáárín wọn.
Rán mi, máa jíṣẹ́ náà.
Máa sọ fún Celestial.
Rán mi, máa jíṣẹ́ náà.
Máa sọ fún Kérúbù.
Rán mi,
Àti gbogbo onígbàgbọ́ láyé o.
Rán mi, máa jíṣẹ́ náà.
Èmi Esther Abímbọ́lá Ajayi.
Pẹ̀lú ayọ̀ ni màá fi lọ jíṣẹ́ náà.
Èmi Esther Abímbọ́lá Ajayi.
Pẹ̀lú ayọ̀ ni màá fi lọ jíṣẹ́ náà.
N ó jíṣẹ́ náà, orin rẹ̀ kárí ayé gbogbo.
N ó jẹ́ kí wọ́n mọ̀ gbogbo ohun tí o fẹ́. N ó fìfẹ́ sáré àwọn èèyàn mímọ́ rẹ̀.
N ó jíṣẹ́ náà, orin rẹ̀ kárí ayé gbogbo.
N ó jẹ́ kí wọ́n mọ̀ gbogbo ohun tí o fẹ́. N ó fìfẹ́ sáré àwọn èèyàn mímọ́ rẹ̀.
Olúwa, mo dé, rán mi.
Máa jíṣẹ́ náà.